Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Lónìí tí í ṣe ogúnjọ́ oṣù kẹfà ọdún 2022, ìròyìn àpapọ̀ la mú wá fún yín láti ẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Síwájú kí a tó ka ìròyìn ọ̀hún fún yín, ẹ gbọ́ àwọn kókó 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 èyí tó sodo sínú rẹ̀. Àbárìbè nàka àléébù sí Buhari, dá lẹ́bi wípé apá àríwá nìkan ló ń ṣe sí. Okotie bẹ àwọn ọmọ Nàìjíríà kí wọ́n wí fún Buhari láti gbé agbára fún òun gẹ́gẹ́ bí ààrẹ fìdíhẹ́. Ààrẹ ológun tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti gbé lọ sí òkè òkun látàrí àìlera ara rẹ̀. Àwọn agbébọn ya lu ààfin, jí ọba gbé ní ìpínlẹ̀ Plateau. Èèyàn tó tó 18 ni wọ́n ti jóná nínú ìjàmbá ọkọ̀ tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Delta. Àwọn ajínigbé tún ti béèrè fún 150 mílíọ̀nù náírà lọ́wọ́ àwọn ẹbí. Kí a tó ka ìròyìn ọ̀hún fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ bá wa lọ sórí òpó YouTube wa, ìyẹn Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ like rẹ̀, ẹ share rẹ̀, ẹ comment bákan náà, ẹ subscribe, ẹ pín fáwọn ẹlòmíì láti máa gbádùn ohun tẹ́yin náà ń gbádùn ní ọ̀dọ̀ wa. Lórí Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, ẹ like, ẹ share, ẹ fi èròǹgbà yín sọ́wọ́ sàlẹ̀. Bẹ́ẹ̀ ẹ jẹ́ kí àwọn ẹlòmíì máa gbádùn ohun tẹ́yin náà ń gbádùn. Lórí Instagram bákan náà, ẹ like, ẹ share, ẹ comment bákan náà. Ẹ̀rọ kan lọ lọ́wọ́ sàlẹ̀ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín, ẹ kọ nọ́mbà ọ̀hún sílẹ̀, ẹ tẹ̀ ẹ́ sójú aago yín, ẹ pè nọ́mbà ọ̀hún láti já sínú yàrá ìpolówó ọjà wa. Mọ́ńbé báyìí lówó wa mọ̀. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Àbárìbè nàka àléébù sí ààrẹ Buhari, dá lẹ́bi wípé apá àríwá nìkan ló ń ṣe fún. Sẹ́nẹ́tọ̀ tẹ́lẹ̀ rí tí ó tún jẹ́ olórí àwọn aṣòfin tó kéré jùlọ nígbà kan rí, ìyẹn Enyinnaya Abaribe, ti na ìka àléébù sí ìṣèjọba ààrẹ Muhammadu Buhari lórí ẹ̀yàmẹ̀yà èyí tó ń ṣe. Àbárìbè nàka àléébù ọ̀hún sí Buhari wípé ẹgbẹ́ apá àríwá nìkan lórílẹ̀‐èdè yìí nìkan ni ó ń ṣe fún. Àbárìbè ló sọ ọ̀rọ̀ wọ̀nyí nígbà tí ó ń sọ̀rọ̀ lórí ẹ̀rọ amóhùnmáwòrán kan. Ó tẹ̀síwájú wípé ààrẹ Buhari ń fi síbì kan ju ibì kan lọ. Sẹ́nẹ́tọ̀ tẹ́lẹ̀ rí ọ̀hún tún ní gbogbo ìdí nìyí tí òun kò fi yà sínú ẹgbẹ́ òṣèlú APC lẹ́yìn ìgbà tóun kúrò nínú ẹgbẹ́ PDP. Ní báyìí, òun wà nínú ẹgbẹ́ òṣèlú APGA. Okotie ti bẹ àwọn ọmọ Nàìjíríà kí wọ́n wí fún Buhari láti gbé agbára fún òun gẹ́gẹ́ bí ìjọba fìdíhẹ́. Ẹni tí ń ṣe olùdásílẹ̀ ìjọ Household of God Church, ẹni ọ̀wọ̀ Chris Okotie, ti rọ àwọn ọmọ Nàìjíríà láti bá Muhammadu Buhari sọ̀rọ̀, ìyẹn ààrẹ Nàìjíríà, wípé kí ó gbé ìjọba fún òun gẹ́gẹ́ bí ìjọba fìdíhẹ́ lẹ́yìn ìgbà tí ìṣèjọba rẹ̀ bá tẹnubẹ́po ní ọdún 2023. Okotie ni ó sọ̀rọ̀ wọ̀nyí jáde nígbà tí ó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ ní ilé ìjọsìn rẹ̀ èyí tí ó wà ní Ọ̀rẹ́gùn ní ìlú Ìkẹjà ní ìpínlẹ̀ Èkó. Ìránṣẹ́ ọ̀hún ni ó wípé kí àwọn ọmọ Nàìjíríà bẹ ààrẹ Muhammadu Buhari láti gbé agbára fún òun gẹ́gẹ́ bí ìjọba fìdíhẹ́, tí àwọn tí wọ́n sì jọ ń díje du ipò ọ̀hún ní ọdún 2023, àwọn bíi gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Èkó, ìyẹn Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, èyí tó jẹ́ olùdíje gẹ́gẹ́ bí ààrẹ lágbẹ́ òṣèlú APC, bẹ́ẹ̀ Àtíkù Abubakar, ẹni tí ń ṣe olùdíje gẹ́gẹ́ bí ààrẹ lágbẹ́ òṣèlú PDP, pẹ̀lú ẹni tí ó jẹ́ Peter Obi, ẹni tí ń ṣe olùdípò gẹ́gẹ́ bí ààrẹ lẹ́gbẹ́ òṣèlú Labour Party. Okotie ní bí òun bá débẹ̀ tán, òun yóò ṣe gudugudu méje yàyà mẹ́fà. Ààrẹ ológun tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti gbé lọ sí òkè òkun Látàrí àìlera ara rẹ̀. Ajagun-fẹ̀yìntì ní orílẹ̀-èdè wa Nàìjíríà tí ó tún jẹ́ ààrẹ ológun tẹ́lẹ̀ rí, ìyẹn Abdulsalami Abubakar, ni wọ́n ti gbé lọ sí òkè òkun lórí àìlera ara rẹ̀. Gẹ́gẹ́ bí ìròyìn ṣe sọ, ààrẹ ológun tẹ́lẹ̀ rí ọ̀hún náà ni wọ́n ti gbé lọ sí òkè òkun fún ìtọ́jú tó péye lẹ́yìn tí ó ṣe àìsàn díẹ̀ ráńpẹ́. Lákọ̀ọ́kọ́, wọ́n gbé ààrẹ ológun tẹ́lẹ̀ rí ọ̀hún lọ sí ìlú Dubai, ṣùgbọ́n ní báyìí ó ti wà ní United Kingdom. Ààrẹ ọ̀hún tòun ti ìyàwó rẹ̀, ìyẹn Justice Fatai Abubakar náà ni wọ́n jọ wà ní òkè òkun, tí gómìnà Abubakar Bello tí ó tún ti tẹ ọkọ̀ létí lọ sí ìlú United Kingdom bákan náà láti lọ ṣe àbẹ̀wò sí bàbá. Àwọn agbébọn ya lu ààfin ọba, jí ọba gbé ní ìpínlẹ̀ Plateau. Àwọn agbébọn kan tí wọ́n tó 20 ní iye ti wọ ààfin ọba kan ní ìlú Panyan ní ìjọba ìbílẹ̀ Mangu ní ìyẹn ní Plateau. Ìròyìn yìí jẹ́ kí ó di mímọ̀ wípé Aminu Dawan ní tí ó jẹ́ olórí ìlú náà ní àwọn agbébọn ọ̀hún ti jí gbé ní kùtùkùtù àárọ̀ ní ọjọ́ Ajé. Ìkan nínú àwọn olùgbé àdúgbò ọ̀hún, èyí tí orúkọ rẹ̀ ń jẹ́ Moses Garuba, ni ó fi ìdí ọ̀rọ̀ ọ̀hún múlẹ̀ nígbà tí ó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀. Ó pé Garuba tẹ̀síwájú wípé ààfin ọ̀hún ni wọn kò yí odi yíká, èyí tó fà á kí àwọn agbébọn ọ̀hún kí wọ́n tètè rí ọṣẹ́ wọn ṣe. Ó ní pé ní àkókò tí àwọn ènìyàn tètè rí wọn tí wọ́n sì pè fún ìrànlọ́wọ́ ni àwọn agbébọn ọ̀hún bẹ̀rẹ̀ sí ní yìnbọn sókè, èyí tó fà á kí wọ́n fi rí ọba ọ̀hún jí gbé lọ. Èèyàn tí ó tó 18 ni wọ́n ti jóná nínú ìjàmbá ọkọ̀ tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Delta. Ìṣẹ̀lẹ̀ ìjàmbá kan èyí tó ṣẹlẹ̀ ni ó ti gba ẹ̀mí lẹ́nu gbogbo àwọn èèyàn 18 èyí tó wà nínú ọkọ̀ ọ̀hún, ìyẹn ní Gidan Kwamo ní ojúnà Minna Bida, ìjọba ìbílẹ̀ Bọ́sọ́ ní ìpínlẹ̀ Niger. Ìṣẹ̀lẹ̀ ọ̀hún ni a gbọ́ wípé ó ṣẹlẹ̀ ní àárọ̀ ọjọ́ Sátidé. Gbogbo àwọn tí wọ́n sì wọ ọkọ̀ ọ̀hún ni wọ́n gbéra láti ìpínlẹ̀ Èkó tí wọ́n ń lọ sí ìlú Kano tàbí Sokoto. Aládùúgbò kan tí ó fi tí ọ̀rọ̀ sojú rẹ̀ wípé ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀ ní àfẹ̀mọ́júmọ́ kẹlẹ́lẹ́ ní àkókò tí àwọn ènìyàn tí jáde, èyí tó fà á tí àwọn ènìyàn ọ̀hún tí wọ́n fi rí olùrànlọ́wọ́ tí wọ́n sì jóná ráúráú láì ṣe pé ẹnìkan lè dá wọn mọ̀ mọ́. Ẹni tí ó ń ṣe abẹnusọ fún àwọn ọlọ́pàá, ìyẹn fún ti ìpínlẹ̀ ọ̀hún, ti sọ wípé àwọn ti kó àwọn òkú ọ̀hún lọ sí ibi tí ó yẹ kí wọ́n kó wọn sí, bẹ́ẹ̀ wọ́n sì sin wọ́n ní ibi tí ó súnmọ́ ibi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀. Àwọn ajínigbé béèrè fún 50 mílíọ̀nù náírà láti tú òṣìṣẹ́ NFF kan sílẹ̀. Ẹni tí ń ṣe akọ̀wé tẹ́lẹ̀ rí fún àjọ NFF, ìyẹn Alhaji Sani Tọ̀rọ̀, pẹ̀lú igbákejì olùkọ́ni fún ẹgbẹ́ Super Eagles nígbà kan rí, ìyẹn Garba Yila, àti ọ̀rẹ́ wọn kan Alhaji Isa Jah ní àwọn agbébọn ti jí gbé. Ìṣẹ̀lẹ̀ ìjínigbé yìí ni a gbọ́ pé ó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Nasarawa. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí, ìyẹn Alhaji Sani Tọ̀rọ̀, Garba Yila àti Alhaji Isa Jah, ni a gbọ́ wípé wọ́n lọ sí ìpínlẹ̀ Bauchi lẹ́yìn ìgbà tí wọ́n ti parí ayẹyẹ ìgbéyàwó èyí tí wọ́n lọ ṣe ní ìpínlẹ̀ Àbújá ní ọjọ́ Sátidé. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà ni wọ́n kúrò ní Àbújá ní dédé aago 5 ìrọ̀lẹ́, ṣùgbọ́n tí wọ́n jí gbé lọ ní aago 5:30 ìrọ̀lẹ́ bákan náà, aago 7:30. Ìkan nínú àwọn ẹbí ti jẹ́ kí ó di mímọ̀ wípé àwọn ajínigbé ọ̀hún ti wá pè tí wọ́n sì ń béèrè fún owó tó tó 150 mílíọ̀nù náírà, ìyẹn ₦150 million, lọ́wọ́ ẹbí. Ẹni tí ń ṣe agbẹnusọ àwọn ọlọ́pàá fún ìpínlẹ̀ Bauchi, ìyẹn Ahmed Wakili náà ti fi ìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀, ṣùgbọ́n kò lè sọ púpọ̀ lọ́rọ̀ nítorí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ò ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ tirẹ̀. Èyí lópin ìròyìn àpapọ̀ fún ti dédé àsìkò yìí. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí YouTube wa, ìyẹn Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ like rẹ̀, ẹ share rẹ̀, ẹ comment, ẹ subscribe, ẹ sì pín fún ẹlòmíì láti máa wò ó. Lórí ẹ̀rọ Facebook wa bákan náà, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, ẹ like rẹ̀, ẹ share rẹ̀, ẹ fi èròǹgbà yín sọ́wọ́ sàlẹ̀ bákan náà. Lórí Instagram, ẹ má wàá gbàgbé láti like òun náà bákan náà, ẹ tẹ gbàgede ìmọ̀_22, ẹ like rẹ̀, ẹ share rẹ̀, ẹ fi èròǹgbà yín sọ́wọ́ sàlẹ̀ bákan náà. Ẹ tún má gbàgbé wípé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan lọ lóní jẹ̀lẹ́ńkẹ́ jẹ̀lẹ́ńkẹ́ lójú ẹ̀rọ móhùnmáwòrán yín. Ẹ kọ nọ́mbà ọ̀hún sílẹ̀, ẹ pè wá, ẹ máa já sí inú yàrá ìpolówó ọjà wa lóní mọ́ńbé, òun ni owó wa o. Ṣáájú kí a tó máa lọ, ẹ gbọ́ àwọn ìròyìn ọ̀hún, ẹ gbọ́ àwọn kókó tó wà nínú ìròyìn ọ̀hún lẹ́ẹ̀kan sí i. Àbárìbè nàka àléébù sí Buhari, dá lẹ́bi wípé apá àríwá nìkan ló ń ṣe sí. Okotie ti bẹ àwọn ọmọ Nàìjíríà láti bá ààrẹ Muhammadu Buhari sọ̀rọ̀ láti gbé ìjọba fún òun gẹ́gẹ́ bí ìjọba fìdíhẹ́. Ààrẹ ológun tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Abdulsalami, ni wọ́n ti gbé lọ sí òkè òkun fún ìtọ́jú. Àwọn agbébọn ya lu ààfin jí ọba gbé ní ìpínlẹ̀ Plateau. Èèyàn tí ó tó 18 ni wọ́n jóná nínú ìjàmbá ọkọ̀ èyí tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Delta. Àwọn ajínigbé tún ti béèrè fún 150 mílíọ̀nù náírà láti tú òṣìṣẹ́ NFF kan sílẹ̀. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀. Sọ́ní Sodiq Abiodun náà ló ti ń ròyìn fún yín. Ẹ ṣeun púpọ̀ bí ẹ ṣe ń wò wá.